Actually, mi need anything, ma.
Okay.
Yes, ma. Ah, aunty, ẹ fine gan.
Ah, ẹ ṣé gidi gan.
Ẹ fine gidigidi, mo like yín gan.
Thank you very much.
Yes, ma. Ìgbà tí mo wọlé, mo rí ẹrí bẹ́ẹ̀ ṣe ń ṣe, mo rí charisma and everything. Mo mọ̀ pé ah, tí bàbá ti ìṣọ̀rẹ́, kí ni mo gain?
Ẹ̀yin tọkọ yín tún wá lówó, ẹ má worry, màá kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa máa náwó, màá kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa máa jayé, màá kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa bọ́kọ yín náwó ẹ̀. Ah, ah.
Ẹ ṣé.
Ẹ ṣe fóònù yín wà ní kí n fún yín ní WhatsApp nọ́mbà mi.
Tí ó pẹ́ rárá. Ah, a máa jáyé yẹn gan o.
Ah, ah.
N tẹ́ bá náwó yẹn, owó yẹn pọ̀.
Ẹ má worry, but gbogbo nǹkan tí mo fẹ́ máa kọ́ yín kò kí ń ṣọ̀fẹ́ o.
Ah, ah, ẹ má làágùn jìnnà, ó wà lẹ́bi yẹ̀pẹ̀, ó pọ̀ lẹ́ẹ̀kan. Lẹ́yìn ṣàgbé mi débẹ̀.
Ṣọkọ yín kárì tó yẹ.
Ah, ọkọ mi lówó, ẹ jọ̀ọ́ ẹ kọ́ mi.
Kò sí wàhálà, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé jíjẹ ni.
Máa paint town red.